Updates. Let's go.
Panji, ta ló ń sùn? Ẹ bá mi jí. Kadima Production ló wà bẹ̀. Náàkì ọbẹ̀rẹ̀ ti fi ṣọ́fọ̀.
Bẹ́sẹ̀ bẹ́sẹ̀.
Kàmúwẹ́lá tó bá Tó o bá ti lọ́kàn, má lọ bá wọn jẹ́ o.
Wèrè ẹlẹ́ṣẹ̀.
Ọmọ ká jápa tó bá ti rí ká. Sọ́nà fi kájà mú kí ló wà bẹ̀. Èmi ni wèrè ọ̀tá.
Ọ̀gá Clef,
Wèrè lèmi o, wèrè lèmi o, wèrè lèmi o, wèrè lèmi o.
Ẹ̀yin náà máa fúnra yín pé wèrè ju wèrè lọ. Kadima Production ló wà bẹ̀ ṣáàpọ̀.
Ẹ bẹ́ẹ̀ kí kọlù yìí, má sáré kọlù yìí, má kọlù yìí. Kadima Production ló wà bẹ̀. Má sáré kọlù yìí o, ẹ bẹ́ẹ̀ kí kọlù yìí.
Mi ò gbọ́.
Mo má kọlù yìí, ẹ̀gbọ́n má kọlù yìí. Má sáré kọlù yìí o, yé má kọlù yìí. Mo má sáré kọlù yìí, ẹ̀gbọ́n má kọlù yìí.
Mi ò gbọ́.
Kadima Production ló wà bẹ̀. Ó ṣáà gbọ́ kó kéré.
Olólógún.
Ẹ má lọ wá jẹ́ má lọ
Jẹ́ ẹja yá tí bá yìí já ẹ̀bọ̀ tí ò bá wọlé.
Màá kẹ́yìn bọ́ sí ìyá tó bá lọ bí dùpò strong. Àná.
Skill oríṣi là ń jẹ. Ó mọ skill oríṣi. Ijókíjó lẹ́gbàá ń ṣì ṣàǹbọ̀. Skilo là ń jẹ. Skill oríṣi là ń jẹ. Skilo là.
Kíkà ló máa ń ṣe àgbẹ̀ bàbá kà. Ìrẹ́ ló ń fẹ́ sáwọn tó yá kà. It's like you are mad and it's spirit like two. Original Dangbana Soko. Right.
Professional on the beat. On the beat.
Iceland.
Sweetloaded.com.
Okada. Okada. Okada.
Ah, DJ Stainless là ń jẹ ọmọ wèrè.
Sweet go run go run. Ẹni máa sáré kó bàtà, máa sáré kó bàtà. Ọlọ́kàn nìkan ló máa dúró ṣá. Ó ṣáà ń gbọ́. Ọlọ́kàn tí ò bá dúró dáadáa, á jẹlẹ̀ kí á mú sá. Bísílẹ̀ rẹ̀ ló wà rẹ̀. Ó súnmọ́ Pokoli, wèrè blogger, ó kànnẹ̀ tó wọnú àwọn pẹ̀lú wèrè oníjó. Bísílẹ̀ Pokoli, wèrè blogger, wèrè oníjó, èmi wèrè ọ̀tà, èmi wèrè ọ̀tà, son of Ika,
Ọ̀gá Clef, Mr. Producer.
Wèrè pass wèrè, ẹ̀yin náà mọ̀ fúnra yín. Ọgbà pass ọgbàs. Comot am make you take am instantly. Bislo de ló àmì. Blogger blogger ọmọ Pokoli wèrè oníjó. Ó yẹ fẹ́ tán jọ. Sábà mi fẹ́ tán jọ. Ẹ fẹ́ tán jọ. Ọmọdé mi fẹ́ tán jọ. Ẹ fẹ́ tán jọ. Sáré bá mi fẹ́ tán jọ. Fẹ́ tán jọ. Ọmọdé mi fẹ́ tán jọ. You wan sabi boy, no fit carry body. Comot body, you dey shop for that way. High tension, I dey for that way. Shine ball. Ó mọ Pokoli wèrè oníjó ọmọ. Bísí lè gbọ́ wá mi, wèrè blogger ni àgbà blogger.
Ó mọ́síkí lórí ṣì ọ̀gá àjò. Ṣé ṣeun bísí ti wá kéré ni? Ẹ má lọ wá kẹ má lọ rí o, ṣẹ́ta on leg machine yẹn ẹ̀ ń gbọ́. Sam Larry ò kéré kó máa pọ̀ létí ayín o. Lápá bí wọ́n ti ń sẹ́ẹ̀tì ẹ̀ ó ṣáà ń gbọ́ bá. Wá ṣé DCS kó bá ti kéré ni? Blogger blogger kò kéré, ẹ má lọ wá kẹ má lọ rí o. Ọ̀rọ̀ mi sábà wà mí ó ṣáà ń gbọ́. Sẹ́ta àwọn àgbà blogger nìyẹn kò kéré rárá. Owó mọ́ kò bá gidi kò lọ fà tó bá gba gidi lọ́dọ̀ sí ibi akẹ́kọ̀ọ́ mi sí. Kò gba gidi ló wà mí. Ọlọ́gbọ́n fòwúta ó ṣáà gbọ́. Ramanjago kéré o, àwọn tó Zlatan nìyẹn. Ó súnmọ́ dán bí ó ṣáà gbọ́ bá. Nọ́mbà 1 tán tébù visa check and die ó ṣáà gbọ́. Owó mọ́ DJ Lawi, Kukutua. DJ Fọ́kátì òkèrè o, ẹ gbọ́ bá.
Piano.